Yorùbá ló lèdè tó rẹwà, Yorùbá ló làṣà tó gbayì. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé lárugẹ, torí kéde àtàṣà wa má bàa parun ni o. Ẹ à ẹ.
Sir, I want to dedicate a song for you. Olómi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan ṣàlàdání, lọ́lọ́lùwà kò sóhun tó yà wá. Olómi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, ojú kan làdá torí ẹni, lọ́lọ́lùwà kò sóhun tó yà wá.
Yẹrí etí yẹtí o, ìrùkẹ̀rẹ̀ máa yẹba. Yorùbá èdè yìí yẹ wá o, ẹ jẹ́ á gbé lárugẹ. Yẹrí etí yẹtí o, ìrùkẹ̀rẹ̀ máa yẹba. Yẹrí etí yẹtí o, ìrùkẹ̀rẹ̀ máa yẹba. Yorùbá èdè yìí yẹ wá o, ẹ jẹ́ á gbé lárugẹ. Adé orí ní yẹba, èjìgbà ìlẹ̀kẹ̀ á yẹ ọrùn àwọn ìjòyè. Adé orí ní yẹba, èjìgbà ìlẹ̀kẹ̀ á yẹ ọrùn àwọn ìjòyè. Ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ adìyẹ. Gbogbo ọmọ Yorùbá o, ẹ jẹ́ á gbé èdè àti àṣà wa lárugẹ. Etí wo ló wá ń gbọ́ pé kí India máa fi èdè abínibí wa gbégbá orókè níbi ìfagagbága, kọ́mọ Yorùbá má lè sọ èdè abínibí wọn dáradára? Ó tì ní lójú jọjọ, ó dòódì. Èmi ò ní fọwọ́ òsì jíwe ilé bàbá mi, torí arúgún ọmọ ní fọwọ́ òsì jíwe ilé bàbá rẹ̀. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, bó bá dénú rẹ̀ á dodindi.
ആരെങ്കിലും എന്നോട് ഇങ്ങനത്തെ ഒരു ഭാഷയിൽ പാട്ട് പാടുന്നത്. So, but you did it so beautifully.
Thank you so much, sir.
I guess art and music ഒരു ലാംഗ്വേജും ഇല്ല. There's no language to art. Thank you, thank you.
Could you tell me Moni Ferre?
Moni Fede.
എന്തോ അതിന്റെ അർത്ഥം?
I love you.
No Moni Fede. No, no. No Moni Fede.
Moni Fede, Moni Fede, Moni.
Yorùbá ló lèdè tó rẹwà, Yorùbá ló làṣà tó gbayì. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé lárugẹ, torí kéde àtàṣà wa má bàa parun